Táwídé ọmọ Olúyọ̀lé, ọmọ Olúyọ̀lé o. Ikú rẹpẹtẹ, ó gbóná tórótóró, kàkàkà bí ewé àkíká ló fèrè fẹ́ńfẹ́. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú.
Àlùpàyídà.
Òde o.
Nínú bara wuta òjò palami ọkà yọ làálà. Sinimá la yẹlẹlẹ ọmọ Olúyọ̀lé ńlá kọ́lé ẹ̀. Òru ni wọ́n fọ́ ŋọdọ̀ fọdọ̀ fọ́ ŋọdọ̀ fọdọ̀. Kóró iná ṣe mugi tó wọ́n tọ̀ múlẹ̀. Báwo Olúyọ̀lé bá dé bá wọn lálejò gbẹjọgbẹjọ jẹnẹjẹnẹ ní. Àtọlọwọ àtàlágbára yìí ni ọmọ mi lògbòlògbò sá kábàkábà. Ẹni tó lẹ́bọ̀ lẹ́nu ọmọ sásùn para Olúyọ̀lé dẹ́. Jagunlabi ọgbàmùgbàmù ojú ọ̀run òṣèré gbàmù. Ikú bàbá ọ̀run kẹrẹgbẹ bàbá àdó àkúfọ́ ìgò tó dúró ti kára ti kára. Ó gbé obìnrin ọ̀gá ọlọ́pàá tìmọ̀lẹ́. Ó sọ kọ́kọ́rọ́ sígbó. Ó lẹ́ni ọba tó bẹ́ òyọjú kó máa bọ̀.
Ẹni tó bá lówó tẹ wọn tí ó fi tọ̀nà lóhun dání.
Ìdè tó.
Ẹ gbá wèrè lẹ́tà.
Ọmọ Olúyọ̀lé olójú ọ̀rọ̀ olójú ẹ̀jẹ̀. The striker. Rob Peter tó fẹ́ bọ̀. Ẹ wọ sinimá yìí, ọmọ Olúyọ̀lé gbóná jù. Crime story tó kọ́nà lálá ni. A movie written and produced by Ọláyínká Abíóyè Sẹ́ńpẹ́. Directed by Fatai Isiaka Dynamic. Packaged by Wálé Adeleke. Edited by Taiwo Ọlájire. Starring Dọ́ládé Adékọ́lá. Gbẹ́jọ́ Ògúnmọ́lá. Prince Jídé Kòsọ́kọ́. Ọ̀túnba Adébáyọ̀ Arẹ̀mú Sàlámì Ọ̀gá Bello the evergreen actor. Kọ́lá Jẹ́yẹmí. Aishat Lawal. Sunday Jatto. Akíọ́lá Yá. Jeff Owólẹ́wà. Ọláyínká Abíóyè Sẹ́ńpẹ́. Bọ́sì Akíọ́lá. Àfíìsì Ẹniọlá. Ọ̀làdé Àjàní Àtòríbẹ̀wò. Ẹ̀dẹ̀ Adépọ̀jù. Òjò Pagogo. Abẹ́ní Àgbà. Yọmi Ọlọ́runlọ́láyé. Tóyọ̀sí Adésọyà. Ayọ̀ Ọládàpọ̀. Esther Kalẹ̀jáyé. John Odika àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Ọmọ Olúyọ̀lé. Subtitled in English. Ó ti wà lórí YouTube.
Ibi wọn dé tẹ òkúta ẹ̀ sì kú sí.
Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀ dandan. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀.
MSP on the mix, baby.
Ẹ fọ̀nà sílẹ̀. Fọ̀nà sílẹ̀. Ẹ fọ̀nà sílẹ̀. Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Ìbẹ̀rù bójó dé lágbègbè wọn. Àní lágbègbè wọn. Ṣebí abiri kò gba gírí, tó bá rí skido kò bẹ́rí. Màálù tó jẹ́ dùbọ̀ kò yà jẹ́ Fúlàní, ọmọ tó bá bẹ́ skido máa bẹ́ ni.
Lọ́jọ́ ogun wàlámọ̀ màmá máa. Skido
Gbàkiri gbàkiri ń ta látakùn, idán gidi, idán gangan.
Gàba èèyàn gàba sí.
Idán gidi, idán gangan.
Tó bá gbọ́ skido, bóyá bóyá wéré.
Tó bá gbọ́ skido, Ṣe ni kò sá.
Tó bá gbọ́. Skido ló dé
Bá gbọ́ skido,
Ṣe ni kò sá. Ṣe ni kò mé.
Ṣe ni kò sá. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀ dandan. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́. Àbátálágẹmọ bàdá ló ṣe òde ń gbà. Skido ọkùnrin ogun gan.
Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀ dandan. Iná jókìjọpẹ̀ á fọ̀nà sílẹ̀.
MSP on the mix, baby.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Ìbẹ̀rù bójó dé lágbègbè wọn. Àní lágbègbè wọn.
Ṣebí abiri kò gba gírí, tó bá rí skido kò bẹ́rí.
Màálù tó jẹ́ dùbọ̀ kò yà jẹ́ Fúlàní, ọmọ tó bá bẹ́ skido máa bẹ́ ni.
Gbàkiri gbàkiri ń ta látakùn. Idán gidi, idán gangan. Gàba èèyàn gàba sí. Idán gidi, idán gangan. Tó bá gbọ́ skido, bóyá bóyá wéré. Tó bá gbọ́ skido, tó bá gbọ́. Ṣé ni kò sá? Skido ló dé agbọ́ skido. Ṣé ni kò sá? Ṣé ni kò mé? Ṣé ni kò sá?
Kí ló ṣẹlẹ̀? Ta ló wà ní kòkó tó ń ta fàṣẹ mọ́lẹ̀? Ta ló ń dẹ́rù bà mí lágbàlá mi?
Ta ló dúnkokò mẹ́mi kìnìún olóòlàjù lẹ́mi nínú lẹ́mi kìnìún ńlá nínú ìjù tó ń búramúramù tó bá bí ìyá láyé ẹ̀dá ìjọjú sí mi.
Pé èmi ni ò tí ń gbúrò mi tipẹ́, lẹ́nu ló fojú kàn mí.
Ta ni ìyá ẹ̀? Ta ni?
Èmi ni Papa Jẹ́sìkìlò, ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀ ni mo wá gbà. Wo owó ọwọ́ mi, àkísẹ̀ ti dágbére àkìtọ̀.
Orí ẹ̀ burú. Ègún ni tó wà lọ́wọ́ ẹ̀yẹn o ò lè jẹ́ mọ́yàn. Gbogbo orí burúkú tó ń sọ yàtàwọn aṣámọ̀ àti gbogbo àrà orí burúkú tó dá yìí, ó ń dábàá ni.
Dúró náà, kí ló ṣẹlẹ̀?
Bíbí ẹ ní lè gbowó yẹn lọlé.
Kí ló ń bá mi sọ? Mi nílé rí kíni gbà mi láìkẹ́ ìjọ mi lè lówó gbà o. Mo torí nǹkan wá síbi òde ń sọ fún mi pé mi ní rówó gbà. Mi láìkẹ́, mi láìkẹ́. Tó bá jẹ́rẹ́ ni, no, stop it, stop
it. Ẹ ní sùúrù sá.
Ìwọ ló pè mí náà pé kí n máa bọ̀ kí n wá gbó mo dẹ̀ tún débi òde ń change ẹ̀ fún mi. Má change ẹ̀, mi láìkẹ́.
Ṣé mo ṣerú nǹkan báyìí?
Ọjọ́ kan ló ń bẹ̀rẹ̀. You have not done that type of a thing to me, but today I will not tolerate such, please.
Ẹ doubt mi àbí?
Ooo, kò sẹ́ni tí ò lè doubt ara wọn. Jọ jọ jọ, mi fi yẹn ṣeré. Ah.
Kò sí problem. Mi.
Ti cash ní sìn, ẹ lè rí cash gbà lọ báyìí, ẹ lè rí cash lọ́wọ́ mi báyìí sìn. Ẹ jẹ́ kí n transfer sí yín, ẹ fún mi l'account number yín kí n transfer jọ.
Ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ìkànnì ẹ̀ nà kò transfer sí mi. So tí everything bá burst tán, kán lè trace owó dénú àkáǹtì tèmi. Ṣáàṣerú ẹ̀ rí? Mo gba transfer lọ́wọ́ ẹ̀ rí? Ah, má bá mi dẹ́rú ẹ̀ wò, jọ̀ọ́ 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 jọ̀ọ́, I need cash.
Ẹni sọ̀rọ̀, ṣẹ́yìn lẹ sọ̀rọ̀ tẹ̀sán yẹn sìn? Ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹlòmíì wà láàrin wa.
Ẹ̀yin lẹ sọ fún mi pé bí wọ́n lè fi mí sí.
Ẹ lè fi set me up o. Ah, what are you talking? Ah, me expect enough from you. I can gba transfer. Èmi ò lè gba transfer o. Dúró, ṣé níjọ́ tá a ti ń ṣiṣẹ́ yìí, mo gba transfer lọ́wọ́ ẹ̀ rí? Cash man gbà. Àmì láìkẹ́.
Ẹ lè rọrùn ẹ̀ gbà lọ́lẹ̀.
Bàbá mi ṣeré kéré, máa rówó yẹn gbà.
Ẹ ti ń pariwo.
Ah, mo gbọ́dọ̀ pariwo, ẹ̀tọ́ mi ni nàá. Ah, mi ní rí kí ni gbà. What are you talking? Ah, kí ló ń try láti bá mi sọ? Kí ló ń try láti bá mi sọ? Èmi ò lè gbárù ẹ o. Let me just tell you this. Kí ilẹ̀ òní tó ṣú, mo fẹ́ rí owó yẹn.
Ẹ ń threaten.
Ah, tó bá jọmọ́ threatening, then threatening ni.
Orí yín burú.
Ah, what are you talking? Are you with your senses at all?
Ẹ̀sà kò ní dáa fún
Ah, má jẹ́ kí n gbọ́rú ẹ̀ mọ́.
Ẹ̀sà, ayé yín fẹ́ bàjẹ́.
Ṣé ọmọ náà ẹni tó bá sọ̀rọ̀ ni?
Ẹ̀sà, àtẹ̀yìn tẹ̀ fọwọ́ lùyà kò ní dáa fún yín, kò ní dáa fún ìyá yín.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé orí ẹ̀ ò pé. Torí ẹ̀ bá pé òní bá mi sọ̀rọ̀ bó ṣe ń bá mi.
Orí burú ni mo.
You don't talk to me that way.
Mo bá yín sọ̀rọ̀ ní jẹ́jẹ́ mi, yín explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín pé ìgbà tí màá fi dókè bẹ̀yẹn, mo ní Skido.
Báyọ̀.
Skido ti gbowó lọ lọ́wọ́ mi, ẹ̀dẹ̀ bá mi sọ̀rọ̀ òṣì.
Báyọ̀, mo mọ̀ ẹ́.
Pé kí ni?
Mo mọ̀ ẹ́ júra ẹ lọ. Láti máa sọ fún mi wípé Skido gbowó lọ́wọ́ ẹ. Skido àgbowó lọ́wọ́ ẹ, ìwọ ìwọ.
Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ, ẹnu ti ń bí mi.
Ah, lórí inú mi ń bí èmi gan.
Màá gbá yín létí.
Àjọjọ ọmọ àjọjọ ẹ̀wọ̀n jọ. Ta ló bá ọ má dì pẹ̀lú ẹ̀ ruthlessly, èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Ṣé mo kẹ́mi ni mo lọ ṣiṣẹ́? Ṣé mo kẹ́mi tẹ́ bá jókòó sí ẹ̀gẹ́dẹ́ yẹn?
Ah, ta ló ń gbà ẹ́ sílẹ̀?
Èmi.
Àwọn wo ló wá bọ́ọ̀sì tẹ́ tí mo ní pé kán kúrò ní?
Èmi.
Èmi ni mo ń gbà ẹ́ tí ọba sí.
Ẹ̀ka ojú fá méjì.
Èmi.
Ẹ̀ka ojú fá méjì.
Ẹkùn tí ò gbọdọ̀ jẹ́ ẹran kàsìn.
Àwọn Èrè ní òkìrẹ́ ní ojú fá ni mo ní kò.
Ògbólógbò abojú kẹ̀ríkẹ̀rí. Ọ̀dà.
Màá gbá ẹ tó bá kúrò mí sìn. Get out kúrò nínú lẹ́bi.
Ṣé ọmọ pé tíkáyé lórúkọ tá à ń pè fa?
Orí ẹ burú.
Àtẹ̀mámì lórúkọ ìṣù ọ̀dàrà. Ògbóró akọlà máyọ̀bí orúkọ tá à ń pè jọ. Níjọ́ tá à ń mẹ́rin ní ìkọ́lé ọ̀rọ̀.
Yàtọ̀ sí òbí, kí ló pe òbí?
Ẹ̀ẹ́n, mi mọ̀ pé ilé babaláwo ni mo wà tí màá fi máa fún òbí lórúkọ.
Ìyẹn ló máa fi mọ̀ wípé o ti tẹ O ti kọjá.
Ó dà, kí náà porógbó? Kí náà porógbó?
O ti kọjá.
Mo ní kí náà porógbó?
Tí mo bí ẹ ò dáhùn.
Ìwọ náà dáhùn tèmi.
Bíbí máa pa ìdànù.
Ah, ó tó bẹ́ẹ̀.
Mi máa yanjú ẹ̀ dànù.
Ìfá máa dì pẹ̀lú ẹ. Èmi jẹ́ kọ́ ni máa dì pẹ̀lú ẹ, máa rán àwọn ọmọ sírú ẹ ni. Ó kéré fún sí mi.
Fúnra ara mi ni màá wá pa.
Àwọn ọmọ kéré sí mi.
Èmi ò ní rán Jáde.
Ó ní. Igbá náà pa wọn kì í pàwọ́. Èmi ni mo sọ fún ẹ.
Àìtẹ́yínká, àìtẹ́yínká là dọwọ́ bò. Fúnra ara mi ni màá wá pa.
Do you know the kind of person you are dealing with?
Ẹgbẹ́ ìtì yìí.
Ah, tó bá
Orí dàrú.
Èmi ló ń tì. Let me remind you again. Tí owó yẹn ò bá tẹ̀ mí lọ́wọ́ kálẹ̀ òní, I will deal with you.
Máa pa yín dànù.
Wàá pa èmi.
Ọmọ ẹ tó bá ṣe máa pa yín dànù. Orí ẹ̀ dàrú.
Oh, let me hear. I am telling you.
Ṣé ká fi sílẹ̀?
Jẹ́ ká fi sílẹ̀.
Jẹ́ ká fi sílẹ̀.
Jẹ́ ká wò bẹ́ẹ̀.
Problem.
Tí owó yẹn ò bá tẹ̀ mí lọ́wọ́, I will deal with you.
Kò ní dáa fún ẹ. Èmi lèmi lọ ṣiṣẹ́.
Ìgbà tó ń ṣiṣẹ́. Ó ṣe ìgbà tó pọ̀ tẹ̀ ní mo gbà ẹ́ lẹ̀. You don't know.
Tó o bá gbà mí lè máa gbára mi.
Ìwọ agbára ẹ, àtijọ́ fi lé o. Àjọ fi ẹsẹ̀ kan náà bọ̀.
Fi sílẹ̀. Ó fà tí bá tẹ̀ wá lọ́wọ́ yẹn. Kó gbówó yẹn padà gan mi ní gbé fún ẹ mọ́.
Àwọn bí ẹ dá bẹ́ẹ̀.
No problem.
Èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Màá tú aṣọ nídìí ẹ.
Mo ti gbọ́.
Èmi mo sọ fún ẹ.
Jáde kúrò nínú
O mo máa lọ tẹ́lẹ̀.
Jáde.
Mo máa lọ. Mo jẹ́ kó wọ́n yẹn tẹ̀mí lọ́wọ́, tó wọ́n yẹn bá tẹ̀mí lọ́wọ́, you are in trouble.
Do your work. Do your work. Kò ní yẹ. Ó dẹ̀ dún orí ó wà wá. Ó dẹ̀ ha mọ́ mi nínú ilé mi. Kò ní jẹ́, kò ní dáa fún ẹ. Mo jẹ́ explain fún gẹ́gẹ́ bí ọmọ náà, wọ́n tó ń bá mi sọ náà, mo ń go through straight olórí burúkú, wèrè ẹ tún fẹ́ wọn bá mi sọ̀rọ̀ òsì, kò ní dáa fún ẹ. Orí ẹ yí. Wọ́n máa pa ẹ́, ó ti kú.
Àfa Ọlọ́run làfa wa. Àfa Ọlọ́run làfa wa. Àfa Ọlọ́run làfa.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم
Aláàjì, ẹ dákun, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi yìí, ẹ bá mi kọ́ ọmọ ní kéwú, kẹ́ ẹ sì bá mi ṣe kọ́rọ̀ kó kúrò nílé tó le, kó yé jà kiri àdúgbò lọ́wọ́ àdìdìrì báyìí.
Ọmọ Ádámọ̀, ọmọ Ádámọ̀, kí lẹ fẹ́ gangan? Ẹ mọ́ ọmọ líle débí pé kí Ọlọ́run bá yín ṣe rọ̀. Ọlọ́run sì gbára ọkọ mi bá yín tọ́jú ẹ̀, ó sì rọ̀. Ẹ tún wá ń complain lórí nǹkan tó lọ ń ṣe fún yín.
Ìyàwó ẹlẹ́à, ṣé ọ̀rọ̀ lélẹ́yìí àbódìdìrì?
Màámi, èmi ò ya dìde ni, nǹkan fẹ́ràn jàgídíjàgan mọ́ ni. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n kéré sí mi.
Jamiu, ó yà wọ́n gbọ́n tó wílẹ̀ kan sí o pé tí ẹ bá béèrè lọ́rọ̀ rẹ ní ìsìn pé yọ́bà ìyá rẹ̀, kí ló wù?
Màámi, ń sọ pé kò ní bàyà mi, kò sì ní bàyà ẹnì kankan nù wa.
Ìyàwó ẹlẹ́yà, nǹkan ti bàjẹ́. Ọmọ yìí ti di dìndìnrìn, ẹ̀gbọ́n tí ń wí lẹ́nu. Àwọn ọmọ kéékèèké, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ bí wọ́n ti ń ṣe sí, ẹ̀wọ̀ bí wọ́n ti ń ṣe sí ìyá wa.
Ẹ dákun o, definition dìdìrín yín ò yé mi o. Tẹ́ ń pe ọmọ yín, ṣé tó pé kò mọ ogún ọ̀bẹ, kò mọ ogún gò kiri lẹ́yìn sọ pé ọmọ yín ya dìdìrín?
Ọ̀dà sísọ̀rọ̀ eléyìí èyí tẹ̀ ṣe rọ̀ kò bá kò ṣe déédéé tí mo fẹ́. Bóyá tí ẹ bá wà mọ̀ pé kò sí tẹ́ ẹ lè ṣe sí, bóyá kẹ́ ẹ bá ń sọ di bí mo ṣe mú wá, kí mo sì máa mú nǹkan mi lọlé.
Màámi, èmi ò lọ́bi kankan.
Ọ̀ lọ́bọ̀.
Ọ̀dọ̀ àwọn aláàjì tẹ́mi ọmọ gbé mo ti.
Aláàjì èwo?
Ẹ̀yin ẹ mọ́ ọ lọ mọ́ mi.
Aláàjì tí ẹ ti sọ di dìdìrín.
Ìyá dìdìrín.
Ha, Jamiu, Jamiu.
Ẹ máa gbọ́, ológun ìyàwó ológun, ẹ lọ wá okùn màálù tó yẹ pé okùn màálù ti nípa sí, ẹ lè wá kíbọ̀ lọ́rùn, ẹ máa wọ́ lọ.
Ẹ máa wọ́ nǹkan yín lọ.
Ẹ ti rẹ̀ kọjọ́ kun wọn ti máa mú nǹkan mi lọ lébà. Ó yá, ó yá, bọ́ tìbí, bọ́ tìbí Kí n máa relé, kí n máa relé.
Ẹ máa lọ lé tí.
Ẹ bá ti rí pé ẹ mo rí Ọlọ́run bá ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ tó lọ ń ṣe inú ayé.
Ọ̀rọ̀ jẹ́ o.
Ẹ fọkùn ẹran fàyàn débí, ẹ tún ọmọ wa tutù, Ọlọ́run bá yín rọ̀ tán, ẹ tún máa ń sọ fún Ọlọ́run pé n tó ṣe fún yín ọ̀dà. Irú ẹ̀dá wo lẹ́yìn gan?
Ìyàwó ẹlẹ́yà, wọ́n ti di dìdìrín.
Dìdìrín lẹ́ ń pelé yìí.
Ẹ̀rí tí àwọn ọmọ kéékèèké ń fọ́ gbá mú ni, ẹ̀rí tí ń fọ́ gbá lẹ́nu, tí ń fọ́ bá fọwọ́ ra wọn là.
Ọ̀rọ̀ yín sì yé mi.
Alif, Ba, Ta, Sa, Jim, L, R, A, Zal, Ra, Zayin, Sin.
Ìjọ tó ti ń wálé kí ọpọlọ rẹ ò sílẹ̀ bálabàlá tó ń ṣe nu.
Shin, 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 Sod, Sod, Dod, Dod, Tọ, Tọ, Sọ, Sọ, Ayin, Ayin, Gayin, Gayin, Fa, Fa, Kọ, Kọ.
Mi ò ráyè àti wá sí ìlú yẹn sìn o. Ok, jẹ́ kí n pè é lálẹ́ jọ̀ọ́. Ok, jọ̀ọ́. How far? What? Green light. Green light. Wow. Wow. Good. Ẹ farabalẹ̀ mi tẹ́ wá ẹ. Gbogbo yín pátápátá ẹ máa lọ sí. Yes. Ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ sí anywhere. Ilé yẹn straight. Oníkẹ́lẹ́ jókòó sí, máa yọjú sí yín bẹ́ẹ̀ sìn. Máa bá yín bẹ́ẹ̀ sìn sìn. Nice one. Ọmọ tẹ́kùn bá bí ẹkùn ló máa jọ. Ọmọ ńlá kò ní bàjẹ́ fún ẹ. Nice one. Ó mo ju ó gbà. Striker ńlá ni mí, wọn bí aláya wọn dà gbogbo òkúta wa máa gbà wọlé àwọ̀. Astor ṣáà ni.
Jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, má pa mí. Please, don't harm me. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Quiet. Sit down.
Ẹ wo.
Sit down.
Whatever you want, my husband.
Keep quiet. And stop crying. The more you cry, the more you talk. You change my mind negatively towards you. Mo like bí o ṣe jẹun. Torí wàá lè fọn kó tó padà sílé, which is good. Mi ò ní problem kankan pẹ̀lú ẹ. Mi ò gbé ẹ wá síbi nítorí pé bí a mo fẹ́ gba owó lọ́wọ́ ọkọ ẹ. No. Àná ò kì í ṣe type mi. Sọ kì í ṣe pé bí a mo fẹ́ gorí ẹ àtọ́. Ó ní purpose tó fi wà ń bí. Tó bá ti lè cooperate pẹ̀lú mi, àti ọkọ ẹ náà bá lè cooperate pẹ̀lú mi, then you are free. But tí kọ̀ọ̀kan nu yín bá mú mi ṣeré ní nǹkan tí mo sọ tẹ́ ẹ̀rù kò múlẹ̀, then fóònù ẹ̀ ń kọ́? Ṣe bó ti tán?
Bẹ́ẹ̀ni.
Ìyá fóònù fún yẹn. Wọ́n ti tán lẹ́ already. Yes. Call your husband right now. Call him.
Hello there. Báwo ni?
Wéré kidnapper ni ìyàwó ẹ̀ kọ́.
Ah?
Máa gbọ́ mi o, máa gbọ́ mi o, kò gbọ́ mi dáadáa o. Kò sí nǹkan méjì tí mo fi gbéyàwó ẹ̀ ni mo fẹ́ kó tẹ́tí kó gbọ́ mi. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kó kọ́kọ́ ṣe nìyí tó o bá fẹ́ fojú sunkún ìyàwó ẹ̀. Àkọ́kọ́, mo fẹ́ kó jáde báyìí. Mo fẹ́ rí news yẹn. Mo fẹ́ rí report yẹn. Mo fẹ́ rí fídíò yẹn tí o ṣe wípé o ti step down, wípé o contest mọ́. First thing tí mo fẹ́ kó kọ́kọ́ ṣe nìyẹn. The second one ò ní pé wọ́n ń parọ́ ni o wípé wọ́n kidnap ìyàwó ẹ̀. Kò sẹ́ni tó gbé ìyàwó ẹ̀ lọ síbi kankan. Wà níyàwó ẹ̀ travel ni o. Wà lára àwọn opponent ẹ̀ òun ló sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ìyẹn ni mo fẹ́ kó sọ. Tí mi ò bá rí yẹn, tí mi ò bá rí yẹn in the next 3 hours sísìn, in the next 3 hours sísìn, máa pa ìyàwó ẹ̀ dànù, máa pa, máa dẹ̀ trace ẹbí kíbi tó bá wà, máa pa ẹ mọ́ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Hello sir. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Dẹ́ wàá mẹ́ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Méjèèjì yẹn ló máa ṣe o. Step down wípé o ṣe mọ́, o contest mọ́. Ìkejì, sọ wá sọ pé wọ́n ń parọ́ ni o, wọ́n jíyàwó ẹ̀ gbé o. Ìyàwó ẹ̀ wà bí ohun ẹ̀ náà ló ń gbọ́ ẹ̀. Ó yá, bọ́kọ̀ sọ̀rọ̀.
Excuse me, sir. Hello dear. See that?
Orí ẹ̀ ti burú, ó wà ní condition yàrá ẹ̀ tún move. So ìrántí pé ní sweetheart ń bì kan ní dáa fún ẹ. Wọ́n ní kàn tẹ nǹkan mọ́ díẹ̀. Orí ẹ̀ burú ni. Inú ẹ̀ ń dùn bó ṣe pé sweetheart àbí. Listen! Gbogbo nǹkan tí mo sọ yẹn, wàá rí ìyàwó ẹ̀ gangan tí wọ́n bá ti lè announce wípé opponent yẹn ti wọlé, ìyẹn lọ́jọ́ election gangan, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn wàá rí ìyàwó ẹ̀. Gbogbo nǹkan tí mo ní kó ṣe tó o bá ṣe, wàá rí òkú ìyàwó ẹ̀ lẹ́nu ọ̀nà ẹ lọ́tùnla. Èmi fúnra mi ni màá dẹ̀ tún dúró tì, máa jẹ́ kó mọ̀ kémi ni mo pa.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, mo ti gbọ́. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn sir.
Ẹ́ẹ́, máa jẹ́ kó mọ̀ kémi ni mo, máa jẹ́ kó mọ̀ kémi ni mo pa. Máa gbọ́ mi, kó dẹ̀ gbọ́ mi dáadáa o. Opponent ẹ̀ kọ́ ló rán mi o. Ìgbà tí election bá lọ tán ló máa tó mẹni tó rán mi o. Èmi fúnra mi mo kọ́kọ́ ránra mi 92%.
Àwọn hate tó kù, gbogbo wọn náà ló máa mọ̀ wá lè fi ṣọ́ra fáyé. Má lọ fojú wo opponent o, ó fara ẹ sí wèrè ni o. Fídíò tí mo ní kó ṣe ni kó tètè ṣe é sì kó send ẹ̀ sí mi, if not. Oh, òkú lẹ́lẹ́jà ń tà á, Ọlọ́run dẹ̀ ń gbọ́ mi sọ bẹ́ẹ̀ gbàgbàgbàgbà kó sì dànù.
Hello, sir. Hello. Hello. Ah.
Wo yọ sim tó wà nínú fóònù yẹn kúrò, dáná sun fóònù yẹn.
Yes, boss.
Àbógbọ́ ju síìmù dànù. Woman, pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ gbé bó ṣe wà yìí, ẹ change location ẹ. In the next 30 minutes, ẹ gbé kúrò níbí. Ó fúnra rẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ mọbi tó lọ. Anybody ò dẹ̀ gbọ́dọ̀ mọbi tẹ́ fẹ́ gbé lọ yàtọ̀ sí èmi àti ẹnìkan. Okay? No problem. Oh, pretty. Continue crying. You look more beautiful. Can you see? Ah, where you, sweetheart? Orí ẹ burú.
Mi ò ráyè o. Wèrè tó ń ṣe, mi ò ráyè o.
Iná jókìjọpẹ̀ àfọ̀nà sílẹ̀. Iná jókìjọpẹ̀ àfọ̀nà sílẹ̀ dandan. Iná jókìjọpẹ̀ àfọ̀nà sílẹ̀.
Rárá sà. Ẹ jọ̀ọ́ sà, nígbà tí ìyàwó yín jáde, níbo ni wọ́n sọ fún yín pé àwọn ń lọ? Àti pé báwo làwọn ní ẹ ṣe mọ route ibi tí wọ́n lọ yẹn?
Mi ò, ìyàwó mi ò ń ṣe onírìnkùnrin. Ó dágbére fún mi pé òun jáde, mi ò ní láti máa bí pé ibo ló ń lọ, ibo ló ń bọ̀. Ẹni tí mo trust ni. All of the sudden, mo kàn gbọ́ call, voice ẹ̀ ni mo kọ́kọ́ gbọ́. Àbí nọ́mbà ẹ̀ ni mo rí, mo rò pé òun ni, àfi bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ọ̀rọ̀ yẹn.
Sà, fóònù tí wọ́n pè yín sórí yẹn, ẹ jọ̀ọ́ sà, ṣá lè rí fóònù yẹn? Because a ní láti ṣiṣẹ́ lórí àwọn calls tó wọlé tó jáde.
You need my phone or my SIM?
No, SIM, sir.
Okay, kékeré nìyẹn.
And again sir, àbúrò ìyàwó yín tẹ ní wọ́n jọ jáde yẹn, ẹ jọ̀ọ́, ṣé a lè rí àbúrò ìyàwó yẹn láti béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀?
Jọkẹ́. Abdullahi, pè Jọkẹ́ fún mi.
Ṣé mi nìkan mo wà nínú ayé yìí? Gbogbo ẹ̀kan tí ẹ̀ wá rí bó ṣe rí. Ó ti sú mi. Ṣùgbọ́n mo ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run wípé èyí tó dá báyìí lọ́lọ́run á ṣe.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ ẹ́.
Wo ọ̀rẹ́, ṣé a máa wọ̀ ọ́n tiẹ̀? Tó bá.
Òjò tó ń pa kan ọ̀rẹ́, gbogbo wa lè jí ń pa náà. Ẹ bá mi sọ̀rọ̀, kájọ wá solution sí kan tó wà nílẹ̀. Sọ̀rọ̀ fún mi.
Ó dáa, tó bá ní kí n sọ̀rọ̀, màá ṣàlàyé fún ẹ.
Yeah.
Tá a bá kà á méní méjì, mo mọ iye ọkùnrin tó wà nínú life ẹ̀. Láti ọjọ́ yìí, ṣó o rí ọkùnrin kankan pẹ̀lú mi? Kò sélè tó tó ṣe, kò sélè tó fẹ́, kò sí anybody tó ń support mi. Wo ṣọ́ọ̀bù mi, nígbà tí ó sí ẹni tó máa support mi, kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi. Mo kàn ń ra manage ara mi nínú ilé, mi ò lọ tajà, mo gbogbo ẹ̀ tí ẹ̀ ti sú mi, ó ti sú mi. Do ṣá ayé ló ń ṣe mí ní àbẹ́yàn?
Ah, má sọ bẹ́ẹ̀, ayé báwo? Ah ah, má sọ bẹ́ẹ̀ yẹn náà. Sórí àdúrà la máa máa gbà. Àdúrà nìkan ni solution tó wà nílẹ̀.
Ó dẹ̀ ń sọ bí ẹni pé ó mọ̀ mí, ṣé mo máa ń fàdúrà ṣeré ni?
Wo, sùúrù náà ló sì tún máa ní. Ó máa ní sùúrù ní, gbogbo ẹ máa dà. Gbogbo ẹ máa dà.
Ó kàn ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni, ó kàn ń ṣe é bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Eh? Definitely gbogbo ẹ máa wà alright. Fọkàn ẹ balẹ̀. Má rojú.
Mo ti gbọ́.
Kò tó rò, take it easy.
Mo ti gbọ́. Ó kún mọ̀ pé mo ń gbìyànjú. Ó mọ̀. Kí ni mo tún fẹ́ ṣe?
Sátúnà, ah ah, hey, ah ah, ojú tó rí igbó ẹkújọ́ mẹ́ta. Ẹ̀rà mo wà okay.
Jókòó sẹ́gbẹ̀ẹ́.
Ah, okay. Ẹ̀yin ni mo rí wẹ́rẹ́ yìí, ẹkújọ́ mẹ́ta.
Báwo ni?
Dáadáa dídáre. Ah, Mi ò ní láti introduce ọ̀rẹ́ mi sí yín náà, Rọ́lákẹ́, ṣé ẹ mọ̀ Rọ́lákẹ́ ni?
Ṣọ̀pá. Mo mọ̀ Rọ́lákẹ́.
At least ẹ ti máa pàdé bí ẹ̀ẹ̀mejì lọ́dọ̀ mi náà, àbí ọ̀rẹ́ mi?
Ó jọ ń torí Ọlọ́run.
Ẹ wo, Sátúnà, báwo wá ní gbogbo nǹkan jàre?
A máa dúpẹ́ fọlọ́run o. Báwo ni tọ̀dọ̀ yín náà bí?
Ẹ wo, àǹtí, àǹtí, àǹtí.
Àkókò dáa.
Ah, oh, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré gbé kọ́ ẹ̀, ọ̀rẹ́ mi.
Owó ètò lè pick call.
Ah, no, kọ́ ẹ̀ wá important. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hello.
Báwo ni?
Yeah, mo wà okay.
O sure?
Mo wà alright.
Ẹ tó bá tiẹ̀ ti rójú á mọ̀ pé ó wà okay. Èmi náà ọdẹ wà okay nígbà tí mo ti rí ẹ. Mo ní kí ọ̀rẹ́ ẹ kó bá mi sọ nǹkan kan fún ẹ. Mi wàá mọ̀ bóyá ó ti jíṣẹ́ tàbí kò ti jíṣẹ́. Ok, màá fi ẹnu ara mi, màá fi explain, màá fẹnu ara mi ṣàlàyé fún ẹ. Ní tí mò ń try láti sọ náà ni pé mo ní kí ọ̀rẹ́ ẹ bá mi sọ fún ẹ pé mo kọ̀, mo like ẹ bó ṣe o calm, mo kì í sọ̀rọ̀, jẹ́jẹ́ ló máa ń lọ. Mo wá ní kí ọ̀rẹ́ ẹ sọ fún ẹ pé mo like ẹ, ó máa wù mí tí ọ̀nà bá lè fẹ́ mi. Má jẹ́ kí n tún ẹ, máa tọ́jú ẹ o. But èmi ò kí ń lẹ́nu pé ẹ máa dirú, máa digba fún ẹ tí màá máa parọ́ tí mi lè ṣe. But tí wọn náà bá try mi, wọn náà mọ̀ pé mi náà ń gbìyànjú.
Mr. Tunde, right?
Yeah, Túndé Tùlámpà.
Okay.
Níná lowó tùlà.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Mi ò ráyè gbogbo nǹkan báyẹn sìn. Mo ṣẹ̀ bọ́ nínú nǹkan ni. Ẹ jẹ́ kí n ráyè kí n get bearing mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ yín ni o, kò ń ṣe tákọ́ o, kò dẹ̀ ń ṣe tìgbéraga. Mi ò kàn fẹ́ ọkùnrin kankan nínú life mi báyìí. Ẹ jọ̀ọ́.
Ti máa ń rí nǹkan táwọn ọkùnrin, àwọn ọkùnrin òṣì, àwọn ọkùnrin rádaràda iṣẹ́ tí máa ń rí tó máa ń dálẹ̀. Yes, because tí ọkùnrin ò bá ṣerú nǹkan tó ṣe fún ẹ, ó ní máa rò pé gbogbo àwọn ọkùnrin pátápátá wípé ìkọ̀kan náà ni wá. Létèmi dẹ̀ mọ̀ wípé àwa kan wà tó jẹ́ pé à ń ṣerú ìwà táwọn ọkùnrin jágbajàgba yẹn tó máa ń wù. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé àwọn náà bà àwọn ọkùnrin bíi tiwa, àwọn ọkùnrin tó dàbí tiwa, àwọn náà bàjẹ́. Ìwọ ọkọ̀ gbìyànjú àti ẹ̀ ti sọ fún mi pé yes, kí ọ̀nà wá wò pé mi ní jí o regret pé o ti ṣe yes fún mi. Sórí ẹlẹ́ẹ̀kejì, olóòfọkùnrin nínú ayé ẹ̀, ibi tí obìnrin bá wà tí ò bá ti sọkùnrin kò lè lọ. Ibi tọkùnrin náà bá dẹ̀ wà tí ò sóbìnrin kò bọ́ sí i. Ṣó ti yẹ? Kì í ṣe pé bóyá èmi náà sọ pé mo fẹ́ máa dẹ̀ ẹ́ láàmú for now. Ṣó ti yẹ? Ìwọ kò jẹ́ kí mi mọ̀ pókè o, mo ti gbọ́ o, mo ti gbà o. Èmi náà dẹ̀ kọ́ra máa ṣe, mo lè máa ṣe jẹ́jẹ́ bí mo ṣe wà yìí. Mi ṣe náà tó yẹ kó máa ṣe gìràgìrà. Mi rush, mo lè dúró 6 months máa kàn máa wò ẹ́ lójú. Kò sí nǹkan tó fi ń ṣe mí.
Mr. Tunde, ẹ wò, tẹ́ bá ju abẹ̀bẹ̀ mi sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi sílẹ̀. So ẹ jọ̀ọ́, mi ò ready fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, kú ìjókòó. Sátúnà, báwo dẹ̀ wá ní?
Ń bẹ̀rù. Ìwọ náà ni mò ń dúró dè, mo ti fẹ́ máa lọ.
Ah, kí ló dé?
Kò sí nǹkan Wo jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú.
Ṣí jókòó díẹ̀ sí i. Hey. Sátúnà, Alpha, báwo ni ṣé?
Má dà Rọ́lákẹ́ lóhùn. Ó ní òun ò fẹ́ ọkùnrin kankan nínú ayé òun for now, pé kí n kàn fòun lẹ̀ láyé ara òun. Ó dàbí pé ọkùnrin kan yẹn ṣe disappoint.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó ti yé mi. Iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni, ó sọ bẹ́ẹ̀ náà, ó sọ bẹ́ẹ̀ náà.
Iṣẹ́ ayé báwo? Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn tó ń sọ fún mi nísinsìnyí kẹ́ tó dé pé òun ò lọ́kùnrin ní láìfò òun o, iṣẹ́ òun ò lọ, òun ò lówó, òun ò ṣe kíní kan. Mo tún wá bá wá ẹ̀yin tẹ́ tún máa tọ́jú ẹ̀. Ó tún sọ, ah.
Kò ń sọ̀rọ̀ iṣẹ́ ayé. Wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ obìnrin ṣe máa ń ṣe nìyẹn. Ẹ máa kọ́kọ́ sọ pé "Mm-mm." Tó bá tún yá, ẹ tún ní "Mm-mm" sẹ́ẹ̀. Tí yóò bá ṣe ń Tẹ̀lé yín lè máa ṣe ó sì máa ṣe òun náà.
Ó kù sí lọ́wọ́ bọ̀.
Létí mi mọ̀.
Àwa máa gbìyànjú tiwa, àdúrà la fi máa ràn lọ́wọ́, àdúrà la máa fi ṣẹ́gun ẹ̀. Ayé ló ń tẹ̀lé, ayé ló ń tẹ̀lé, ẹ má bínú. Ṣé ẹ ti gbọ́?
So kí ni kán fún ẹ? Ṣé o ṣe wà ókè?
Ah, ewo, èmi wà òkè, èmi gan ti ń lọ, èmi gan ti fẹ́ máa lọ. Ṣé ẹ ti gbọ́?
Fẹ́ máa lọ?
Bẹ́ẹ̀ ni.
Àwọn block yẹn wọ́n stand out dáadáa, wọ́n wà okay.
Àwọn nǹkan kan yìí tí, okay, this fine. Àwọn nǹkan kan yìí tí yé mi dáadáa because ìgbà tí mo measure block eléyìí, as in, ṣe ẹ rí ọwọ́ mi báyìí, right?
Èwo ni ẹ? Ẹ mú rí, mú rí.
Ẹ rí pé ìgbà tí mo gbé wá sí ibí báyìí, kò kí ń ṣe size kan náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀, engineer?
Oh, okay, it's true, it's true. Mo rí i pé ẹ observe dáadáa. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé nine yẹn là ń lò bọ̀. So ìgbà tó dàrin kan, ẹ mọ̀ láti fi six divide àwọn kan náà, so reason tá a fi lò ó nìyẹn.
Ta ló rán yín iṣẹ́?
Mo rò pé new style ni, because ẹ mọ̀ iṣẹ́ engineer, mọ̀ every time la máa ń gbá research lórí ẹ̀ kó lè wà okay. Reason nìyẹn.
But nǹkan téèyàn bá rán yàn ló yẹ kéèyàn ṣe náà. Kí ló máa ń ṣẹ̀yìn táníkà náà? Like, I don't get it. Ìgbà tó mú quotation wá sọ́dọ̀ mi, ṣebí 9 inches block ní gbogbo quotation tó fún mi.
Bẹ́ẹ̀ni.
O differentiate bóyá o fẹ́ lo 6 inches block àbí nǹkan kan náà. Gbogbo ẹ̀ pátápátá dẹ̀ ni mo fún ẹ. Tí mi bá tiẹ̀ mọ̀ ń pa nǹkan tó ń ṣe, mo ṣáà ní làákàyè ìgbà tó ṣe calculation fún mi. So kí ló tó wá lo 6 inches block?
Ok, ẹ má bínú, ẹ má bínú. Bí a ta bá fẹ́ ṣe tàwọn ìsàlẹ̀ yẹn sìn, a máa try láti lo nine, and again, bíbá tẹ́ sọ pé ẹ̀rọ wà lórí ẹ̀yẹn, a máa padà gbé nine lé lórí.
Ok, a lè wò pa ẹ́, àbí a lè wò pa ẹ́? Wàá gbé 9 inches block lórí 6 inches, right? Ẹrù á lè pa yìí tó wà nísàlẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn people iná? Mo rò pé ó mọṣẹ́ ni mo fi ní kó bá mi ṣe náà. Wo, anyways, mi ò fẹ́ mo bóyá fẹ́ ṣe. Ṣé gbogbo àwọn 6 inches block tó lò ní gbogbo àwọn building yìí, you have to remove them. Bóyá fẹ́ yọ ni mi ò mọ̀, bóyá owó ló fẹ́ fi yọ ni o, bóyá eyín ẹ̀ ni o, I don't know.
Ok, kò sí wàhálà, máa ṣe lórí ẹ̀. Nǹkan tí mo kàn máa need láti ẹ̀ ń pé ìbàyè upstairs ni, so mo láti need the forklift tó máa bá mi yọ, so ìgbà lè máa ṣe yẹn, so kí iṣẹ́ ètè máa lọ.
Ò bá nídìí ní knife clip àbí kí ló sọ, iye òkan mi.
Forklift ni.
The most important thing ni pé kó yọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ, ṣùgbọ́n pàtó tí mo ti ń wá sí site yìí, smiling face ni mo máa ń gbé wá. Tí n bá ṣí wig, nǹkan tó wà nísàlẹ̀ wig mi kò dáa rárá o. So má rí wèrè, má tọ́ wèrè o, mi ì normal tó yẹ o.
Everything máa wà okay.
O sure? O sure àbí kí n?
Ah, ẹ máa yọ.
Kò sí wàhálà.
Ẹ wá wo ibi tí wọ́n ń ṣe pool yẹn sí níbi ẹgbẹ́ yàrá yín, ẹ máa bẹ̀, wá wò, ẹ wá wò.
But mo rò pé ẹ̀yìn bedroom ni mo ní pé kò ṣe é sí, you understand? So that tí bá tiẹ̀ ṣí window mi, àwọn wave omi yẹn á lè máa.
Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀. Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀.
Rọ́lákẹ́, ṣé o bínú pé mo ní mo fẹ́ rí ẹ? Ẹ má bínú. Mo kàn wo náà pé ọ̀rẹ́ ẹ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Mo á gbé at least tó bá tiẹ̀ ní fẹ́ mi, nǹkan tẹ́mi náà bá ní lágbára láti fi ràn ẹ́ lọ́wọ́, màá lè ṣe. Yẹ kí n invite ẹ. Inú mi dẹ̀ dùn pé mo pè ó dá mi lọ. Ṣá má bínú sí mi. Mo kàn fẹ́ ra gift kékeré, bá mi fọwọ́ bà. Mo mọ̀ pé ó kéré bọ̀, bá mi fọwọ́ bà.
As in fún mi?
Yes.
Ah.
Ẹ má bínú, ṣùgbọ́n má bínú, má bínú sí mi. Then ọ̀rẹ́ ẹ náà tún ṣàlàyé fún mi náà pé ọjà ẹ ò fi bẹ́ẹ̀ lọ déédéé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó sọ gbogbo ẹ̀ fún mi. Wọ́n rò pé ah, at least àwa náà ṣáà tiẹ̀ tún ṣe nǹkan lórí yẹn. Jọ fún mi ní account details ẹ.
00.
I'm coming, please. Okay, 00.
34.
34.
84.
84.
Oh, 4690.
4690.
Access Bank.
Mo understand. Mo ti ṣe owó kékeré sórí ẹ̀.
Ó dàbí ní kó ti wọlé o. Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pa ìṣe mistake?
No, kí ló rí mẹ́?
₦1 million.
Ìwọ ló.
Ah, ẹ ṣé! Ah, thank you, baby. Ah, I'm sorry, ẹ má bínú.
Ẹ má bínú, mo understand, mo understand.
Ah, 1 million. Thank you, ẹ ṣé gan.
Hello, DPO.
Son, sir.
Ibo ni ẹ bá case kidnapping ìyàwó Honourable Daniel dé?
Yes, sir. Immediately tí rí information yẹn ti dé ni mo ti set up àwọn kidnapping squad pé kan ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n dẹ̀ suspect àwọn kan, but ìgbà tí wọ́n dọ́dọ̀ ẹni tó suspect yẹn gangan, sir, wọ́n lọ sọ pé àgbàṣe kí á tó lọ síbẹ̀ àti pé ibẹ̀ yẹn off limit ló jẹ́ fún wa, sir.
Kí ló ń try láti bá mi sọ? Ohun tí mo sọ fáwọn boys ẹni wípé kí ló dé tí ẹ involve mi kó tó di wípé ẹ lọ ṣiṣẹ́ yẹn. That was what I said. Then since that time, ǹjẹ́ wọ́n pè mí láti béèrè pé kí ló ṣẹlẹ̀? Yo, no, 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 it's not done that way. It's not done that way. Èmi kọ́ ló yẹ kí n pè é. You ought to have called me. Ìgbà táwọn boys ẹ dọ́dọ̀ ẹ tí wọ́n jíṣẹ́ fún ẹ, kí ló dé tó pè mí kó béèrè? Okay, now I am now giving you only 6 hours láti make sure wípé those people tó bá involve nínú kidnapping yẹn, kó arrest wọn. Whoever that is involved in the kidnapping, I want every one of them to be arrested. Yes, ẹ lọ arrest wọn. Bó ṣe wù kẹ́ni yẹn tó, bó ṣe wù kó jẹ́ ní society wa, how influential that person might be, I want them being arrested. And more so, anybody tó bá pè é lórí case tí mò ń sọ̀rọ̀ èyí, ní kẹ́ni yẹn get to me. I want that job to be done as faster as possible. Is that clear?
Well, I am acting on the instruction from their hand, sir. I'm sorry.
Okay. But make sure pé o report back immediately tó bá ti ṣiṣẹ́ yẹn.
All right, sir. All right, sir. Thank you, sir. Son, sir.
Okay, no problem. Ó dà.
Orí mi, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ilé ọkọ dùn, ọkọ ní fọṣọ, ilé ọkọ dùn, ọkọ ní pòmí. Ẹlẹ́dàá mi, ìgbà tàlàjì ṣàwòsúra mi tọ́ni tí n bá ti wà lábẹ́ ọkùnrin bí ń tayẹ̀pẹ̀ lásán gan, owó ni. Àṣé bí mi tiẹ̀ ṣiṣẹ́ tí mi ò ṣe kọ́kọ́, màá tún rí owó. Eléyìí gangan ló pè ní OPP, ó pọ̀ pa. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi, owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi. Ṣàrà dúró bẹ́ẹ̀. Salam alaikum.
I'm Detective Remilekun.
Ah, Please, what can I do for you?
Your attention is needed in our station.
Like my attention?
Yes.
For what? Kí ni?
Tó bá dé station wa, o máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́ ẹ̀ẹ̀kan lè dé kẹ́ni ẹ fẹ́ máa mú mi lọ àbí?
Please, don't argue with us.
Hey, kí la wá?
Officer, ẹ wò, mi ò mú anything pa nǹkan tẹ́ accuse mi lé lórí yìí. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Babe, ìwọ ni kò ṣàánú ara ẹ. Obìnrin lèmi àti ẹ. Kò dẹ̀ sí any cause fún mi láti rough handle ẹ. Níwọ̀nba àgbà tèmi àti ẹ bá ti understand ara wa.
Ẹ wò, torí ẹ̀ náà ni mo ṣe cooperate pẹ̀lú yín, gbogbo nǹkan tẹ́ ń bí mi ni mo ń dá yín lọ.
Fóònù tá a bá lọ́wọ́ ẹ̀ yìí, ibo ló ti rí?
Ẹ wò, fóònù mi ni, èmi ni mo rà á.
Kí ló dé tó implicate ara ẹ̀? Mo máa advise ẹ kó o ronú dáadáa kó o tó fún mi lésì for the last time. Báwo ni fóònù yìí ṣe jẹ́? Báwo ló ṣe dọ́wọ́ ẹ̀?
Máa jẹ́wọ́ fún yín, ṣiṣẹ́ fóònù yìí, boyfriend mi ló rà fún mi, ó fún mi as gift ni.
Fine. Ta ni boyfriend ẹ? Kí lorúkọ boyfriend ẹ? Iṣẹ́ wo ni boyfriend ẹ ń ṣe?
Ẹ wò, Túndé lórúkọ boyfriend mi, contractor dẹ̀ ló sọ fún mi pé òun ṣe, contractor ló sọ. Contractor ló sọ fún mi pé òun ṣe.
Sórí níbi tá a dé, mi ò ní láti hide anything fún ẹ. Sórí boyfriend ẹ yẹn, kidnapper ni.
Ah, mo gbé, mo dáràn. Kidnapper kẹ́! Ẹ wò, contractor ló sọ fún mi pé òun ṣe, mi mọ̀ kankan. Mi mọ̀ anything.
Ó wà lára àwọn tí wọ́n kidnap ìyàwó Honourable Daniel.
Màmá.
As a matter of fact, fóònù yìí, ọwọ́ ìyàwó Honourable Daniel ni wọ́n ti gbà tó fi wá fún ẹ.
Yeah! Ah, ẹ wò, mo ti ṣìrìn, mo mọ̀ pé mo ti ṣìrìn, ṣìrìn kẹ́ máa mi fẹ́fẹ́ ọ̀rẹ́ mi ló ti mi sí mi fẹ́ ní kankan ṣe pẹ̀lú ọmọ yàrá sọ̀rọ̀ fún mi.
Now, ta lọ̀rẹ́ ẹ̀? Kí lorúkọ ẹ̀? Ibo ló ń gbé? Báwo la ṣe lè rí? Báwo la dẹ̀ ṣe lè rí boyfriend ẹ yẹn?
Ẹ wò, yín ò ṣe problem, mo ti rẹ́ ti máa mú yín lọ, máa mú yín lọ, ẹ ṣàánú mi.
Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀. Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀. Ẹ para.
Bí kí ló máa ń ṣe é gan? Máa ń sọ fún ẹ pé kó wá síbí báyìí, kó wá síbí báyìí, ò ní fẹ́ wá. Kó dẹ̀ máa wo, kò ṣe pé bóyá èmi náà mọ̀ pé kí n tún lọ sáwọn ibi tó tún tẹ́jú bíbá yìí lọ. Bọ̀ sórí bíbá yìí tí wọ́n bá ti wà ń bẹ̀ fúru wa tí à ní fẹ́ kí àwọn èèyàn kọ́kọ́ máa lọ kọ́ máa lọ fojú burúkú wòyàn tàbí kọ́kọ́ máa fẹ́ embarrass èèyàn, ibi báyìí fọkànbalẹ̀ jù. Kò sí anybody tó máa ń disturb anybody. Máa ṣe bó ṣe wù mí bí ni.
Mo mọ̀ bẹ́ẹ̀ bọ́ bí mi ṣe máa ń rí yín bíbá ẹ̀, mo wò pé ah, èmi ò lè wá o.
Torí oríṣiríṣi àwọn girls lè máa ń gbé wá sí ibà. Mi ì dẹ̀ lè gbà kéèyàn kan láàgùn mọ́ mi lórí. Mélòó lára mi?
Ṣé wo èwo ò lè ara ni? Ṣé wọ́n lágùn mẹ́ ló ṣé wọn náà ní fọ́gò lórí wọn?
Ah, èmi kẹ̀. Ọmọ mọ́mì lèmi o, mo kàn ojú mi kàn rè ni o.
Kò sẹ́ni tó máa làágùn mọ́ ẹ lórí, fọkànbalẹ̀. Sórí bí mo ṣe wà, èmi ò kí ń dánu, mi kì í jánu ni o. Gbà bí ṣe rí fún ẹ, èmi ò náwó mọ́ o. Máa ń bu owó tí máa ń dà ní. Because àwọn tèmi bá fẹ́ ṣe láàánú, máa ṣe wọ́n láàánú ni.
Èmi náà mọ̀
Má bínú o, ah, orúkọ màmí kan ló kọ sáyà èmi.
Máa ń bí sí báwo?
Ah, kí ló ń sọ? Ẹ̀jẹ̀ bá pè kẹ́rẹ̀.
Orúkọ ìyá tèmi lèmi kọ́ náà.
Ìwọ gan lè ṣèyá fún mi. Tí àbàdàn bá sí ilé tí wọ́n bá wà léde ọjọ́ yìí. Ọmọ ọ̀hún. Àlàyé, àlàyé, mi ò lè tàn yín o, mi ò lè parọ́ fún yín náà. Àṣé mi mọ̀ nǹkan tẹ̀ ń ṣe fún mi látìgbà tí mo ti wà ń bì ní. Kí ni mo wá fẹ́ máa tàn yín fún? Ẹ wo, ẹ jẹ́ kí n já yín tán, ẹ jẹ́ n já yín tán, kí n gbé yín débẹ̀. Ṣé ọmọ ẹ̀lẹ́ tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀ yìí, girlfriend mi ní lóòótọ́. Àmọ́ fóònù tẹ́ ń sọ̀rọ̀ yìí, mi ò mọ nǹkan kan pa fóònù o.
Ah, same thing ló ń sọ, ìwọ kọ́ ló fún ní fóònù. Ok, ìwọ kọ́ ló fún ní fóònù, but contact ẹ wà lórí fóònù ẹ. Gbogbo chat yín, gbogbo conversation yín, gbogbo ẹ̀ la rí. In fact, bó ṣe propose sí i, ó wà lórí fóònù ẹ̀, á dẹ̀ tún gba fóònù tọwọ́ ẹ̀ náà. Same thing ni, ó wá ló mọ̀ rí. Ìwọ kọ́ ló fún ní fóònù. Báwo ni fóònù ṣe wá dọ́wọ́ ẹ̀?
Àlàyé, má fi yẹn wò ó, ẹ má fi yẹn wò ó. Nǹkan tẹ́ fi ń wo yẹn ò lè ṣe é wò bẹ́ẹ̀. Ẹ wò ó, ṣe rí gbogbo dọ́yà máa ń ro tipẹ́tipẹ́. Ọ̀tọ̀ lẹ́ni tó máa ní nọ́mbà, ọ̀tọ̀ lórúkọ tó máa fi save nọ́mbà yẹn. Tẹ bá kọ̀ lọ rí pé bóyá wọ́n lọ forúkọ mi save nọ́mbà, èmi kọ́ lèmi ń bá a sọ̀rọ̀ o, èmi ò mọ nǹkan kan pa ẹ̀ o, èmi ò kọ́ lèmi fún fóònù o.
Ah, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ok, tó bá ròdàn ti chat orí fóònù ọmọ ẹ̀, ṣọ́tún ròdàn chat tó wà lọ́dọ̀ tiẹ̀ ni? Because same thing ní chat tó wà lórí fóònù yẹn àti fóònù tọ́dọ̀ tiẹ̀. Jẹ́ ń sọ fún ẹ, sórí gbogbo ilé tó ń ṣe yìí kò lè help ẹ, kò dẹ̀ lè pay ẹ, tóró ti ṣẹ̀ dọ́dọ̀ dẹ̀ ni kò jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. But tó bá cooperate pẹ̀lú mi, èmi lè help ẹ. Ah ah, ọmọ gbòòrò lèmi náà nà, èwo là á rírí. Máa kàn dọ́gbọ́n sí i, tó bá fún mi ní gbogbo information tèmi fẹ́, máa bẹ dọ́gbọ́n sí i sìn, máa dẹ̀ tó wẹ̀. Ìwọ kàn máa serve as informant fún àwa pé wọ́n gangan ló jẹ́ ká mú àwọn tó ṣe ẹ̀ṣẹ̀ yìí ni. Ìjọba dẹ̀ wò ó, wọ́n á bí tiẹ̀, wọ́n á dẹ̀ fi wọ́n sílẹ̀. Owó kékeré ló kàn máa ná ẹ. Àbí ṣé wọ́n mọ̀ pé ẹ ilé ìtọ́jọ́ gàtí tí mo ní kó fún mi ní information ẹ̀, òun náà ti mọ̀ pé wà bíbá, ṣùgbọ́n bóyá òun náà ti ń gbé ìgbésẹ̀ bó ṣe fẹ́ silent ẹ̀, wà kó kú sí bíbá for nothing. Ṣé wọn nìkan ló dá ṣe ẹ̀ṣẹ̀ yìí ni? So tó bá sọ fún mi nsìn, mo promise ẹ ni, èmi mo promise ẹ, mo mọ gbogbo bá ṣe máa tó. Èmi tó wo iná ọjà, gbogbo orú package la máa ń ṣe. Ẹni kọ́kọ́ sọ fún mi, kó sọ fún wa bá ṣe máa mú wọn, and that's it. Èmi náà máa mọ bó máa ṣe tòwó ẹ, wọ́n lè máa fi ẹ́ sílẹ̀, owó kékeré náà máa gbà. Àṣebí country wa yìí ni.
Ah, boss, boss, boss.
Mr. Man, stand up, jọ. Kò ní dáa fún ẹ, ò ní ṣe Wednesday. Àwọn ẹbí ẹ tó kò ní ṣe Friday. Àbójáwèrè ni èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ṣé bí tí PP fẹ́ bá yọ rèé? Ṣé nǹkan tó fẹ́ ṣe rèé tó ń lérí sẹ́mi tó lóun ń padà bọ̀ tó fọwọ́ sọ̀yà? Ṣé o tó fẹ́ ṣe nìyí?
Mr. Man.
Gbogbo yín máa ṣọ́kú lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Mr. Man, tó bá dé station wa, wà á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Hey you, cop him.
Yes, sir. Àfa Ọlọ́run làfa wa. Àfa Ọlọ́run làfa wa. Àfa Ọlọ́run làfa wa. Àfa Ọlọ́run làfa wa. Èyí tó.
Salam alaikum, Alhaji.
Wa alaikum salam wa rahmatullah. Ajá.
Ẹ kúṣẹ́ náà. Mo ní kí n wá sọ fún yín pé kí la fẹ́ jẹ torí ọjọ́ tí ń lọ, ká lè tètè prepare.
Mo ti kó fún Haja Basirat nígbà mo rí pé ilẹ̀ ti ń ṣú.
Alhaji,
Náà.
Ẹ kówó fún Basira. Ṣé mi kọ́ ló yẹ kẹ́ ẹ kówó fún kí n kówó fún Basira pé nǹkan báyìí ni kò lọ prepare fún wa o? Ṣé fẹ́ mọ̀ gbà ṣe mi ṣe ni, Alhaji?
Má bínú. Mo rí pé time ti ń lọ, kó wọ́n di pé òrùlá tó jẹun ló jẹ́ kí n rò pé kí n kúkú fún mi ò wá mọ̀ pé kò tiẹ̀ wá.
Kò burú.
Má bínú, má bínú.
Mo ti gbọ́ yín. Àmọ́ ṣé ìgbà tí ẹ kówó lé Basira náà lọ́wọ́, ṣé kò yẹ kó pè mí pé àáfàá ti kówó lé mi lọ́wọ́, kí ni kóun ra o?
Bóyá ńgbà tí ò rí ẹ lára ń dì ní là sásà foríjì, má bínú. Lórí ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Mo ti gbọ́ yín.
Okay. Ele, ele, ele. Ó jẹ́ 300 bẹ́ẹ̀. Màá di 200 mọ́. Màá ti ọkọ̀ fìyẹn tó rajà sí ṣọ́ọ̀bù. Last time tí mo lọ ṣọ́ọ̀bù yẹn, mi really like bọ́jú ò ṣe kún bẹ́ẹ̀ dáadáa. Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ah! Engineer. Màá lọ sí site. Tí n bá dé site, gbogbo kíní POP tó fẹ́ ṣe, wọ́n á lè ṣe yẹ ìyá kúrò níbẹ̀.
Mo rí pé ó dàyà dọwọ́.
Ẹ rí.
Mo rí. Ẹ gbà mí.
Alhamdulillah. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ rà mà.
Hajiya Basira.
Náà.
Níbo ló ti rówó tó pọ̀ tó báyìí?
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ṣe rí i pé nígbà tí ẹ wọlé tẹ sọ pé ẹ rí owó, mo sọ pé Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n mi tó wà ní ibí báyìí, Ọlásùnbọ̀, ló ní pé kí n bá wọn sẹ́ǹdì owó yìí sí ẹ̀gbọ́n wa kan, Ọlásùnkànmí, tó wà ní Amẹ́ríkà.
Ẹni tó wà ní Nàìjíríà ní kó kó adúrú owó ìránṣẹ́ sẹ́yìn tó wà nílùú èbó l'Amẹ́ríkà.
Ẹ̀gbọ́n wa tó wà ní Amẹ́ríkà, Ọlásùnkànmí má bínú orí, òun ló ní pé kí n sẹ́ǹdì owó yìí sí ẹ̀gbọ́n wa tó wà ní Nàìjíríà, Ọlásùnbọ̀.
Owó ìpọ̀.
Ooo, ẹ má bínú. Báǹkì ṣá, wo báǹkì ṣá ni mo ti lọ gba owó yìí. Ìgbà tí mo wá gbàdé, mo wá fẹ́ kálẹ̀ kọ̀ọ̀kan pé ṣó pé o, ṣé báǹkì ò yọ ń bẹ̀?
Báǹkì wa gọ̀, tó bá ka owó tán ní ìsìn tí ó pé, ó lọ kó fún wọn padà ní báǹkì pé owó tẹ́ kó fún mi ò pé o. Olúwa mi o.
Àní owó tí mo gbà ń báǹkì, mo ní kí n kà á pé ṣó pé.
Kò burú o. Ó dáa, kí ló dé tí Aláàjì kó owó oúnjẹ fún ẹ? Kí ló dé tó wàá bá mi rà kó béèrè pé kí la fẹ́ jẹ lénìí?
Ó ṣé yẹ. Ẹ ní bínú ni. Torí bí mo ṣe ń bọ̀, mo ní láti kọ́kọ́ wá sí yàrá mi náà kí n ka gbogbo àwọn owó ìkéré kó pé kí n tó send ẹ̀ síbi tí mo fẹ́ send ẹ̀ sí.
Kò burú, èèyàn gbọ́dọ̀ ní tọ́pọ̀ nínú ilé báyìí náà kọ́kàn rí ó balẹ̀. Ẹ dákun, ṣé tẹ̀ bá wá ka owó ilé ìtàn báyìí, Aláàjì àtàwátàwá nínú ilé àní jẹun?
Ẹ̀yin náà ṣàrí pé ó pọ̀. So mo dẹ̀ ní láti farabalẹ̀ kí n ka lẹ́yọ kọ̀ọ̀kan. But títí alẹ́ ṣá, màá kà á tún.
Ìgbà yẹn làwọn tó jẹ́ nínú ilé yìí.
Ìgbà yẹn ni gbogbo wa máa tó jẹun náà, àbí?
Kò burú.
Èmi tiẹ̀ tún wá rò kankan.
Kí ni nǹkan náà?
Tẹ́ bá sọ pé bóyá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bóyá bí ìgbéraga ni àbí pé ọ̀rọ̀ yìí ò fẹ́ dáa.
Mò ń gbọ́.
Pé bóyá kí n kúkú kówó kékeré tàlàjì kó fún mi kí n fi dáná, kí n kúkú kó fún yín. Mo dẹ̀ promise yín, nǹkan tẹ́ bá ti sè òun ni màá jẹ. Mi ní ṣègbéraga rárá.
Ọ̀rọ̀ ò tiẹ̀ jẹ́ mọ́ gbéraga. Èèyàn gbọ́dọ̀ kó ohun tó wà nílẹ̀ ilẹ̀ kó mọ̀ yìí sí lórí. Wo, ìyàwó ni ọ́. Ẹ̀tọ́ rẹ ni kó o ṣe oúnjẹ fáwa káwa ò jẹ. Bóyá kó o pa gbogbo ohun tó kó jọ ẹ̀ tì, kó o dáná oúnjẹ fáwa náà. Tó o bá dáná oúnjẹ tá a bá jẹun tán, kó o padà sórí nǹkan nǹka. Ẹ má wàá gbàgbé, dákun. Gbà wọn ti sọ fún mọ́bìnú orí pé tán bá ti ń pín kán pín dọ́dọ̀ tèmi náà o.
Tó.
Àbí ó fún mi díẹ̀ nílé ètò.
A máa rò, a máa rò, a máa rò.
A máa rò. Àbámọ̀ Aláàjì náà lè fẹ́ ṣe mistake wọlé. Mo fọkọ, mo fọkọ, mo fọkọ, mo fọkọ, mo fọkọ. Kì í sí nǹkan kan, kí ló fẹ́ ṣe? 20. Jẹ́ n tún kà. Jẹ́ n tún kà.
Àwọn wo nìyẹn o? Get down! Down! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, A ní problem pẹ̀lú yín.
ẹ jọ̀ọ́.
Ẹ bá ti cooperate, owó tó wà nílé làwa gbà.
Kò sówó kankan nínú ilé. Mo ṣe gba owó ni mo ti gbé fún kọ̀ǹtrátọ̀, kò sówó nínú ilé, ẹ jọ̀ọ́.
Ẹ old man, tí máa gbá yín ní àyà, kí ni yín máa jáde láti tì ní. Now listen carefully, ẹ̀gbọ́n tó ń sọ.
Pẹ̀lú ọjọ́ orí mi àtìbọn tí mo ń wò yìí, mi lè parọ́, kò sówó nínú ilé, ẹ jọ̀ọ́.
Mi ò blame yín rárá. Ìmú ló ní ká tí ò jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ṣe. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ pé mi ni.
Mi ò mọ̀ yín.
Èmi ni wọ́n ń pè ní Gaba.
Respect.
Set àwọn bá ṣe down.
Respect.
Ikú ló wọlé tọ̀ mí.
Ẹ mọ̀ àbí?
Ikú ló wọlé tọ̀ mí, kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ gba owó yẹn kúrò ní báǹkì láàárọ̀ yìí, lẹ́yìn tẹ́ gbà ẹ lọ síbi iṣẹ́ yìí, ẹ gbé owó yẹn wọlé rárá. Lẹ́yìn yẹn tẹ́ kúrò, ẹ yà ní ilé epo. Bẹ́ẹ̀ ti kúrò nílé epo yẹn ní 10 minutes after 4, ilé lẹ̀ ń bọ̀. Látìgbà yẹn ẹ̀dẹ̀ tí jáde. Ẹ parọ́ kẹ́ kú.
Òótọ́ lẹ sọ.
Now where's the money? Stand up. One, two, march in.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi ò ní ju 2 minutes lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No time to check time. Abidi kò gba gidi. Abidi kò gba gidi. Oya, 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 wo go. Movement, movement.
Lónígbòrò, lónígbòrò, lónígbòrò lóní street. Gàba lónígbòrò, lónígbòrò, omi gbòòrò títí o. Gàba lónígbòrò, mi gbòòrò, lónígbòrò lóní street o. Gàba lónígbòrò, gàba o, lónígbòrò, lónígbòrò ẹ sáré o. Tó bá fegún ṣeré, má má fòrò ṣeré. Nígboro ayé ọmọ kò ṣeré o. Má lọ máa tọ́kúlá bí chokola. Gbọ́ bí bọ́n ṣe ń ro kóbákóbá. Ẹni tí kò bá mọ́nà ẹni kó padà o. Bàbá yín ti dé, Gàbá ti dé. Ẹni tí kò bá mọ́nà ẹni kó padà o. Bàbá yín ti dé o, Gàbá ti dé o. Lónígbòrò, lónígbòrò, lónígbòrò lóní street. Gàbá lónígbòrò, lónígbòrò, omi gbòòrò títí o. Gàbá lónígbòrò, mi gbòòrò, lónígbòrò lóní street. Gàbá lónígbòrò, gàbá o, lónígbòrò, lónígbòrò ẹ sáré o. Gàbá, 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 gàbá. Èèyàn gabazin, èèyàn gabazin, èèyàn gabazin, èèyàn bá ṣe ọ̀sẹ̀ wá. Èèyàn gabazin, èèyàn gabazin, èèyàn gabazin, èèyàn bá ṣe ọ̀sẹ̀ wá. It's all about the money, oh. It's all about the goodie ego. It's all about the money, oh, eh, oh. It's all about the goodie ego. Bó bá dúró lórí street, má gọ̀rọ̀ rẹ̀. Bó bá dúró lórí street, dúró dáadáa. Bó bá dúró lórí street, má gọ̀rọ̀ rẹ̀. Bó bá dúró lórí street, dúró dáadáa. Mo ní gàbá, gàbá lóní gbòòrò. Lóní gbòòrò lóní street. Lóní street yóò. Lóní gbòòrò, lóní gbòòrò, lóní gbòòrò. Asalera gẹ́sà. Lóní gbòòrò, lóní gbòòrò, lóní gbòòrò lóní street. Gàbá lóní gbòòrò.
Wèrè wo leléyìí? Wèrè wo ló fẹ́ sọ kú di ṣàwámà tó wá dúró lọ́nà nígbà táwọn ọmọ oró ń bọ̀? Ìwọ bọ̀bọ̀ yìí again. Wá, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Tó bá ń fegun ṣeré, kò yẹ kó máa fòrò ṣeré o. Tí iná bá jógi tó bá jọpẹ̀, ó máa ń fọ̀nà sílẹ̀ ni.
Wá, ṣé o fẹ́ tọ́kú lánìí àbò fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ? Wá, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń wá kiri náà? Tó yẹ pé all the time tèmi àtàwọn tèmi bá ti jáde ni mo máa rí ẹ. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ta ni wọ́n ṣe gan?
Ó dọjọ́ tá kèké bá kú kí ìrù díẹ̀ tó lélẹ̀, bí ṣèbé bá sì mí tó mí lákọ́ lóru ẹnu ẹ̀ bí ìbọn. Ẹ̀yin fáàsì mi, owó mi tó wà ní mọ́tò yìí mo wá gbà.
Ee, gbẹ́nu ẹ sọ̀hún, ó rà gbọ́ lórí burúkú ni ẹ ṣá. Àbí wèrè lélẹ́yìí? Owó tèmi àtàwọn tèmi lọ ọ́sùn ni wọ́n sọ pé àwọn fáǹsẹ̀ ṣé àwọn ojú tó ń wò yìí. Ó jẹ́ àwọn ojú tó máa gbowó lọ́wọ́ ẹ̀ all the time, àbó lórí burúkú ni ẹ. Ẹ ó yá, ẹ fi lọ́wọ́ ẹ kó bọ̀ bò. Ẹ kò bò. Ó wọlé kò wọlé, ẹ kò bò sẹ́ẹ̀, ó ní ẹ kò bò.
Ẹ sí mi, mi ò ní kó gbowó fún mi, mo wá gbà lọ́wọ́ ẹ ni, nítorí ẹran tí ọká bá fi ẹnu sọ, ẹnu ọká ló kú sí. Dáńdẹ́wì, owó tó wà nú mọ́tò yìí kó lọ gbé wá fún mi. Dáńdẹ́wì.
Ẹ owó tí mo lọ jí. Baba. Aláyé. Baba. Baba. Ah! Owó tí mo lọ jí lọ́wọ́ mi ṣá. Yé ẹ bọ́lẹ̀ padà. A ní kúrò ládùúgbò yìí lónìí. Ìbọn mi dà. Ọmọ òun ló sọ pé mo kì í ṣe.
Maximum respect to you, my number one, and to their ancestors. Respect. Number one, àwọn Yorùbá bọ̀ wọ́n ní torí kí a bá máa jìyà la ṣe ń yá máa jìyà lọ́fà. Torí ká bá bàa jẹ̀bi ọ̀rọ̀ la ṣe ní baba ń gbẹ́jọ́. Respect. But you know, we see you say you be person wey capable and we have the respect for you. Torí ẹ̀ gbogbo wa ṣe wá sí under your shade. Kí ló ń ṣẹlẹ̀? With due respect, once again, my number one. Akọni ti fẹ́ máa, I'm sorry, ti fẹ́ máa ṣojú o.
Bàbá, òótọ́ ni, pátápátá là fọ́jú, kúnnákúnná là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán bàbá, ìjà ló máa ń dálẹ̀. Èmi dẹ̀ wo sàkún ọ̀rọ̀ yìí o bàbá, mo rí i pé wàhálà ń bọ̀. Bàbá, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, a ti ń pẹ́ lórí ọ̀rọ̀ yìí, kéṣikéṣi má lọ bá wa níbẹ̀. Respect.
Na so ọ̀rọ̀ ló sọ bẹ́ẹ̀. Number one, you do respect us. Bàbá, èmi rò pé ó yẹ kí tí wàá kàn ṣe sí ọ̀rọ̀ Papa J Skido. Na we dey work, na him dey chop. Àwa là ń ṣiṣẹ́ yìí, bàbá wo ló ń kó jẹ? With due respect, number one, it's a big slap on our carcass, boss man.
Àkọ́kọ́ kẹ̀bẹ̀, ẹ̀kejì kẹ̀bẹ̀, nígbà wo ni ò ní di kẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ tán? Bàbá, èmi rò pé bí a ká re-strategize, ká mú bọ̀bọ̀ ẹ̀ kúrò lọ́nà, bóyá kẹ́ ẹ make research, kẹ́ ẹ mọ weak point ẹ̀, ká ti ara weak point ẹ̀, ká strike ẹ̀.
Why are you talking like this? Why are you talking like this? Ah, why are you talking like this now? Ah, we are under his shade. That is why we call him number one. He knows what he's doing. Ṣé fíìmù yẹn tó ṣẹlẹ̀ kò sójú ẹ̀? This guy is a strong one man mopo ni, he is a strong man. I mean, but with due respect, number one, I will always respect your decision.
Erin kú lọ àìlọ́bẹ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀ mú Jésù farajìyà. Mi ò blame yín rárá. Màálù tó jẹ́ lùbọ̀ òun ló jẹ́ ká nà Fúlàní lọ́pàá. Tí òjò bá ti palapa tán, ó máa ń di wọn àmúgúnfẹ̀wúrẹ́ ni. But you all don't worry. I will surely do something about it.
Respect!
Alájà Bàṣírá náà.
Tí mi bá ní fi kún, tí mi ní yọ kù, owó tí mo rí tí ó ń ka ẹ̀ yóò lé ní 1 million.
Níbo ló lòun ti rí?
Kò yé mi o. Ó ní ẹ̀gbọ́n òun kan tó wà nílùú èbó ló send owó sóhun. Jọ, nígbà tá a lọ ṣe nìka ilé wọn, orílẹ̀ wọn kún wọn lára ìlú èbó ń bẹ̀.
Kódà kò ju ẹni tó lẹ́ni tó wà lù ọba.
Ó mọ̀ ṣe òun. Ó tún wá fura sí pé lẹ́nu ijọ́ mẹ́ta ìta bá la sàlátù, àwọn aṣọ tuntun, aṣọ olówó ńlá oníyebíye ni mo kó sọ́rùn tí wọ́n yọra ni.
Tèmi kàn rò ni pé ó dàbí pé àwọn aṣọ yíndínyíndín lèmi kàn ṣàkíyèsí pé ó ń wọ̀ ọ́.
Ó sọ wípé àwọ̀ rẹ̀ náà tún ti yàtọ̀. Tó yẹ pé Bálájí bá fún wa lówó pé kẹ́ lọ ṣèkú èkó, òun ó ṣe ọ̀bọ̀kún lọ́tọ̀, tọ́kì báyìí ò ní níye. Tí ó bá ti fún àwa ní kẹ́jẹ́ gbù tiwa ká lọ jẹun tọkọ wá fílẹ̀, lòun ò wá tiẹ̀ sábọ́ báyìí ni tí ọmọ jẹ́ tí ọmọ ṣe bẹ́ẹ̀ ni pòun lòun lónìí. Nílé ọkọ tá a jọ wà yìí náà, tá a sì ríra wa tán.
Nkálukú ló mọgbọ́n tí ń dá sí.
Ara ń fún mi sí àjẹ́ àbàṣírà kó mọ̀ jẹ́ pò tí ń yàlẹ̀.
Ẹ̀yin náà mọrú èèyàn tó jẹ́ ẹ̀.
Èmi ò mọ̀ o. Nígbà Aláàjì fẹ́ wálé ìyàwó mo tó mọ̀ o.
Bẹ́yìn ò bá mọ, èmi mọ̀. Èmi èkán fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, kó mọ́ dàbí ẹni gbà téèyàn jẹ́ èèyàn lẹ́sẹ̀ ni. Èmi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, ẹni tó ṣe pé ọmọ orí ọ̀dà ni. Ọmọ orí ìrìn ni sàn-án pé ń yàlẹ̀ ń kéèyàn mọ́ bá yàn jẹ́ lórí ẹ̀ ni mo dá lé mẹ́. Kódà ń gbà mo rí lọ́dọ̀ Aláàjì, mo kó o pàjẹ́ àbàṣírà, kí ló wá dé yìí? Ah, èmi ò mọ̀ pé rẹ̀ lè fàlàjì kàn sákìbù láàrin ni ṣé mo gbẹ́nu mi dákẹ́ lé lórí. Ẹ wo ìyá wa, ẹ fọ̀rọ̀ ajé àbàṣírà lẹ̀ jẹ́jẹ́, bí ó ṣe lò gbèsè ayé ẹ̀ ní ṣe ń lòun. Kí lẹ pè mí sí?
Ẹ má bínú. Ọ̀rọ̀ àjọ tẹ́ fi lọ̀ mí ni mo ní sọ fún yín wípé tẹ́ bá lè gbà mí láàyè, ọwọ́ méjì mo fẹ́ dá.
Eyín ló rọrùn ju tó kàn wá bẹ́ẹ̀ ni pé ó ṣeé ṣe kó ṣe pé ẹ̀ ní rí gbà tẹ̀léra wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n gba méjèèjì lẹ́ẹ̀kan náà. Ẹ wo inú ṣọ́ọ̀bù, kò sí nǹkan kan bẹ́ẹ̀ kí n fi kọjá sí ṣọ́ọ̀bù mi.
Ìmọ̀ bí ń ṣe bá yín dọ́gbọ́n lé.
Ẹ ṣé.
Lónígbóró, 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 lóní street. Gàba lónígbóró, lónígbóró, lónígbóró títí ó gàba lónígbóró. Mi gbóró lónígbóró lóní street gàba lónígbóró, gàba ó lónígbóró, lónígbóró, ẹ sáré o. Tó bá fegún ṣeré, má má fòrò ṣeré. Nígboro ayé ọmọ kò ṣeré o. Má lọ máa tọ́kúlá bí chokola. Gbọ́ bí bọ́n ṣe ń ro kóbákóbá. Ẹni tí kò bá mọ́nà ẹni kó padà o. Bàbá yín ti dé, Gàbá ti dé. Ẹni tí kò bá mọ́nà ẹni kó padà o. Bàbá yín ti dé o, Gàbá ti dé o. Lónígbóró, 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 lóní street. Gàbá lónígbóró.
Tí n bá continue láti jẹ́ kí bọ́bọ́ ìmọ̀ lágbára fún mi, ṣé kò ní padà bójú mi jẹ́ lójú àwọn ọ̀gbẹ̀rì?
Ǹlẹ́ Gábà, ọkùnrin mẹ́ta àtààbọ̀, ẹ pẹ̀lẹ́, okú akínṣe, okú àfọmọnìyàn ṣe, àmọ́ díẹ̀ ọmọkùnrin ò tó tọrẹ ní tí ọba jo nínú àpáta kì í wẹnu àáké. Lórí iṣẹ́ tó gbé fún mi, ike lónígbọ̀wọ́ ọfá, ọ̀pẹ̀lẹ̀ lónígbọ̀wọ́ Ọ̀rúnmìlà. Mo ti bí wọ́n léèrè, wọ́n ti sọ ohun tí a ṣe fún wa. Àwọn ìyá mi ni ògìní dúdú orí àjà, ojú tẹ́lẹ̀, ojú tó kó, ojú tó gbogbo bí.
Kí ló sọ pé ọmọ ṣe ọba?
Àmọ́ yóò ná lówó pọ̀.
Èló lówó tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀?
Yóò ná ní 300,000.
Ṣẹ̀rí lórí yẹn kò ní ṣòfò, nǹkan kékeré ni. Èyí tó ṣe kókó ni pé tí mo bá send owó yẹn sí yín, ṣé agbára bọ́bọ́ yìí ò ní ká mi mọ́? Ṣé kò ní máa di pé màá máa lọ ọ́zù fowó, máa lọ jalè gbé owó pẹ̀lú àwọn tèmi ọ̀fọ́n kan tó máa máa gbowó lọ́wọ́ èmi ọba ọ̀fọ́n? Ẹ mọ bó ṣe máa ń rí tí ń ṣe ń sọ̀rọ̀, ara ń kan mí gan. Tí mo jókòó yìí, mò ń para gan bàbá, because àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, àwọn nǹkan tí mi tiẹ̀ dream pé ó lè ṣẹlẹ̀ sí mi láéláé ni. Ládùúró tí ń ṣe gíran tó máa transfer owó yẹn ń sìn bọ̀ bàbá, ṣé kò ní ṣẹlẹ̀ mọ́? Sápá ò ní ká mi mọ́.
Gábà, ọmọ àwọn ìyá tèmi ń sọ fún ọ ni, àwọn ìyá mi àgbà Àbẹ̀ní Olótùúfẹ̀, apanimọ̀ àgún olókìkí òru, ọ̀ràn ní sẹ́ débẹ̀ ṣáájú ẹni báni débẹ̀ báni gbé.
Àwọn lèmi ń sọ̀rọ̀ wọn yìí. Iṣẹ́ tá a jí láàjẹ̀dàn tá a lọ rèé jáwé tá a sì wàgbò rẹ̀ tí mo lọ ìsàlú ayé tóbi àti tọ̀run ti pàdé tí mo rèé gba nǹkan omi tí mo rèé gbomi náà pátá tá a fi ṣe. Tá a fi agbéṣẹ́ ọ̀hún kalẹ̀ fún ọ lọ́wọ́ à ń ṣe má sọ bẹ́ẹ̀ mọ́.
Kò sí wàhálà bàbá mi, doubt ń rí láti lẹ̀ bó ṣe mọ̀ pé ọlá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni ló jẹ́ kí n máa check balance. So àyè wà fún check balance anywhere in the world. Ẹ má fọ rárá fún yẹn. Mo believe yín, èmi máa transfer owó yẹn sí yín sìn, but bẹ́ẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ ni kò ṣe rí o. Bàbá, tẹ bá ṣiṣẹ́ yẹn fún mi, tó bá lọ di pé mo tún wá lọ ń lọ tí Buhari tó tún wá lọ ń múrù mi sọ́wọ́, bàbá, etí wo ló fẹ́ máa bá mi gbọ́?
Wò mí.
Sẹ́ẹ̀tì àwọn Baṣọ̀run Gáà ni mi ṣe bẹ́ẹ̀ mọ̀.
Mọ̀mọ́.
Mo jagun Biafra.
Mọ̀mọ́.
Kò yẹ kó ṣẹlẹ̀ sírù mi. Ah, so mo believe yín, máa ṣe owó yẹn sìn.
Nǹkan kan tó wá wà tí wọ́n bá ti sẹ́ndì owó sí mi ní ìṣẹ̀ gbàrà tí mo rí, èmi ó bẹ̀rẹ̀ àwọn ètò kan. Tó bá wá di ọjọ́ 7 òní, ọ wá lọ ọjà, ìwọ gẹ́gẹ́ bí olórí, ọ lọ ra àwọn nǹkan kan tèmi ọ sẹ́ndì sí ọ. Tó o bá ti rà á, tá a bá ti ṣe iṣẹ́ di ṣíṣe.
Kò ń ṣe nǹkan tí mo lè ràn mọ́ lọ.
Ìwọ lọ́lọ́, ìwọ lọ́lọ́, àìrányàn ìwọ ni.
Abdullahi.
Naam.
Kí ni ètò àdúrà tá a parí tá a láà fẹ́ ṣe sàrà fún àwọn ọmọdé kéwù, ibo lẹbi tó náà dé?
Bàbá, orí ẹ̀ náà la wà, à ń ṣe lọ́wọ́ báyìí ni. Ẹ mọ̀ pé kò sí ilé kí ó lónìí, àmọ́ nítorí ẹ̀ la fi ní káwọn ọmọlé kí ó wá ní là ń ṣe lọ́wọ́.
Ẹni kí wọ́n pọ̀ dáadáa.
Wàláhì, bá ti fún wọn.
Alhamdulilayi. Ẹ ibi tí mo rán ọ lọ láàárọ̀, ibo ni ẹ?
Bàbá, ẹ nígbà tí àríra tá a sọ̀rọ̀ láàárọ̀, nǹkan tí a sọ ni pé tó bá di ọwọ́ alẹ́ pé kí n pe àwọn. Mo ti wá ní lánàá yìí pé tá a bá ti kí mọ́gìrìbì tán, màá pè wọ́n.
Wàá mọ̀ gbàgbé sọ̀rọ̀ kó ṣe pàtàkì. Jamiu tí mo ní kó pè fún mi ńkọ́?
Àfáà Jamiu, bí mo ṣe ń bọ̀ ní ìsìn mo rí wọ́n ta, mo sì sọ fún un. Àfáà Jamiu.
Jamiu, Jamiu, látòní tí mo ti pè ọ́.
Ní àná ni sáré bá wọn sí.
Mo mọ̀ pé ó rí nǹkan wí, èmi ò tiẹ̀ bá ọrọ́jọ́. Lọ bí tí ọ̀dọ̀ ìyá àdá wà tí mo sọ fún ọ pé kó lọ.
Kí n lọ rà wá.
Ẹ tètè tètè lọ́dọ̀ ìyá àdá wà ní o. Ọ̀dọ̀ tá mo pè fún ọ.
Tó bá rí Ismaila kó mo ní kó fún ọ ní kinní bọ̀.
Ẹ mo ti yọ̀ǹda. Ẹ tètè tètè tètè, ẹ wá má jẹ ọ̀pẹ́ mọ́.
Kò lè pé àbá.
Jẹ ọ̀pẹ́ mọ́.
Ilé ọ̀hún olùwàjà tà ní àti ẹ̀tí rẹ̀ nìkan kan bẹ̀rẹ̀ kí là ń tà látò olùwàjà lájẹ́ wa.
Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ rà sà.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra ewé gbòógìrì.
Ìyún wà.
Ewé ekwasí méje.
Ìyẹn náà ń bẹ.
Ewé làárẹ̀gbè.
Mo ní ìyún náà ṣó tán.
Ẹ bá mi arrange ẹ kẹ́ jẹ́ kí n mọ iye ẹ.
Ẹ dúró, ẹ jẹ́ mọ́ wá. Kí ló dé?
Kí ló ṣe wọ́n?
Ṣé mọ̀ ọ́n rí ni?
Èmi ò mọ̀ wọ́n.
Ìmọ̀ wọn làwọn fẹ́ ra nǹkan, mo sì ń bá wọn wá nǹkan tán rà.
Àgà ò ní pé ìgbà tó rí ọmọkùnrin o lójú ọ̀sá kúrò lọ́jà.
Bàbá, mo gbé bẹ́ẹ̀ ni, mi lè parọ́ fún yín, tí má parọ́ fún gbogbo èèyàn, mi lè parọ́ fẹ́yìn. Kò yẹ yóò yọjú sí mi lójijì ní nǹkan tí mi ò plan tẹ́lẹ̀. Mi ò dúró ra anything tẹ́sán pé kí n ra o. Mo jápa ni because mi bá jápa, tó bá lọ fẹ́ràn mi yílẹ̀ lójú everybody ń bẹ̀ yẹn, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi.
Ọba ṣe bí akin, wọ́n ṣe kọ́ gbọ̀nà ẹ̀bùrú kọ́ ra ń tà ní ọ̀rà wálé lọ́ba tán.
Bàbá yín náà lè máa ń sọ pé jagunjagun tó bá mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn máa ń bógun bòmí lọ ni. Normal level ní nǹkan tí ń ṣe, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ bàbá. Tó bá ṣe díẹ̀ tó ti kó ṣe ẹ̀ kúrò lọ́jà, èmi sì lè padà wọbẹ̀. Kí n lọ láàárọ̀ làádẹ́ yanjú nǹkan tá a fẹ́ yanjú.
Òmí ẹ̀kọ́ ti rọ̀, ó wojú ọjọ́ ni tó pe ní mo ní kọjọ́ tó kárí ká ti parí gbogbo ètò, omi ọjọ́ dé dúró báyìí.
Bàbá, ẹ má yẹ kẹ́kọ̀ọ́ rọ, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká sá sínú atẹ́gùn, kò lè padà. Ẹ má yẹ ah bàbá, ẹ mọ bóyá ń lọ kí ni ìyá tí ń plan ẹ ó dẹ̀ gbogbo tí ń ṣe sá fún yẹn, mo mọ̀ pé òun náà ṣe máa sá fún mi o.
Kí ló ń wí yìí? Omi aṣọ ọ̀bọ́mọyẹmọ ọmọ yẹn ti rìn hòhò wọjà.
Ẹ má yẹ kọ́ ọmọ yẹn rìn hòhò wọjà. Aṣọ àṣírí lẹ́yìn, ẹ jẹ́ ká dàbò ọmọ yẹn padà kó lè padà sí ibi tó ti ń bọ̀. Bàbá yín lèmi gbójúlé náà. Irú kan báyìí ò lè máa ṣẹlẹ̀ kẹsẹ̀ máa sọ ẹ má tẹ̀ rewind o.
Èmi náà ò lè dáṣe bí n táwọn ìyá mi bá wí fún mi ni mo ṣe. Mo sì ti ṣàlàyé fún ọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìwọ náà gbọ́.
Ẹ kí ló máa ṣẹlẹ̀? Ok, kí ló máa ṣẹlẹ̀ sìn?
Á tún gbogbo ṣé à ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni.
A máa tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ máa ẹ nǹkan tẹ́ ẹ sọ fún mi sí ni pé another 7 days mo ò ní jáde, mo ò lóyún, mi ní lọ sẹ́niwẹ̀ nìyẹn.
Bó ti gbàdúró, bó ti gbàdúró.
Oh, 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 shit. Ah, bàbá, ẹ ti lé ju gbogbo orú nǹkan báyìí lọ náà. Ah, àrùn nílé pé ráyé fún mi jọ ti máa kọ́kọ́ mọ̀ yín. Ẹ ti ń ṣe bíi mùsùn náà.
Èmi?
Ẹ ń ṣe bíi míàá míàá náà.
Èmi jáde jáde lẹ́gbọ̀sọ̀ oògùn. Èmi ò sọ oògùn ṣe mọ́nimọ́ni èmi máa ní.
Ẹ jẹ́ ká gbára gùn yín gbà.
Àrọ̀ ni mí o, àmọ́ wọn ní àṣàbọ̀lógún tí sàníyàn wí. Ìwọ ọ̀sábà, ìwọ ọmọ pé ẹnìkan ń bẹ dé bèbè àṣeyọrí tí máa dúró bẹ́ẹ̀ ni. Ọmọ pé alátakò rẹ ló dúró tí bèbè àṣeyọrí wọn. Kò ní sẹ́ǹ kankan fún wa. Tí wọ́n kàn ha ìhàlẹ̀ tí wọ́n ha náà.
Ẹ torí pé mo kàn sá lọ́jà ń sìn mi sábólògùn ṣe wí nìyẹn.
O ti bá
Nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀yin pípù yìí nìyẹn o. Mo kàn sá lọ́jà láàrin 5 minutes ń sìn.
Ọjọ́ bára rẹ sọ̀rọ̀.
Àbí?
Bí ìbá wí ní sin lápé.
Mo ṣe máa dúró de another 7 days.
Omi gábà ṣe mọ́tàn ọ́, ṣe má parọ́ fún ọ, àtúnṣe mi bẹ̀rẹ̀ ni tọ́ wàá tún owó mi ná ní sàn án sàn án.
Ẹ̀yin náà ẹ wò, ẹ ń sọ sàn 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 ń sìn. Ẹ jẹ́ ká ṣe bó ṣe máa sàn mí só tó máa sàn mí sálàáfíà tó máa sàn mí tí máa fi ṣẹ́gun bọ̀bọ́ yìí ní gbogbo sàn sàn tẹ́ ń sọ yìí kò lè.
Gábà bí ọmọkùnrin. I don't understand again. Wait. Àwọn kan náà rọ̀ wí. N tó gbéná gbélẹ̀. Ẹni tó wá gbé yìí, níbo ló ti wá?
Sir, bó ṣe ń bá fún àwa náà nìyẹn sir, because gbogbo ìbọn tó yìn fún guy yìí kò ní effect kankan lára ẹ̀ sir.
This is surprising.
Sir, bó ṣe yà wá náà lẹ́nu nìyẹn. In fact, I were confused, àmọ́ nǹkan tá a lè ṣe. Torí la ṣe ní ká wá bá yín so that we know the next step to take, sir.
Declare them wanted. Ẹni gangan, I want him to be arrested live. I want to see him one on one. Ah! Báwo ló ṣe yá àparẹ́ mọ́ wọn lójú mẹ́? Yes, I want to see him. Go and declare them wanted immediately.
Sure, sir.
You can leave.
Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀ dandan. Tó wà rèrè o. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀. Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́. Ìbẹ̀rù bójó dé lágbègbè wọn. Àní lágbègbè wọn. Ṣebí abiri kò gba gírí, tó bá rí skido kò bẹ́rí. Màálù tó jẹ́ lùbọ́ kò yà jẹ́ Fúlàní, ọmọ tó bá bẹ́ skido máa bẹ́ ni. Lájọ ogun alámọ̀ màmá máa. Skido
Gbàkiri gbàkiri ń ta látakùn, idán gidi, idán gangan.
Gàbá èèyàn gàbá sí.
Idán gidi, idán gangan.
Mo bá gbọ́ skido, bóyá bóyá mẹ́rẹ̀.
Skido.
Mo bá gbọ́ skido. Mo bá gbọ́.
Ṣé ni tó ń pè skido ló dé?
Mo bá gbọ́ skido. Ṣé ni kò sá? Ṣé ni kò mẹ́?
Ṣé ni kò sá? Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀ dandan.
Tó wà rèrè o.
Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́. Àbátálágẹmọ bàdà ló ṣe òkè ń gbà. Skido ọkùnrin ogun gan. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀ dandan. Tó wà rèrè o. Bíná jókìjọpẹ̀ ha fọ̀nà sílẹ̀. Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Fọ̀nà sílẹ̀.
Skido lóde.
Ẹ fọ̀nà sílẹ̀.
Ẹ paramọ́. Ìbẹ̀rù bójó dé Lágbègbè wọn. Àní lágbègbè wọn. Ṣebí abiri kò gba gírí, tó bá rí skido kò bẹ́rí. Màálù tó jẹ́ ìdúbọ̀ kò yà jẹ́ Fúlàní, ọmọ tó bá bẹ́ skido máa bẹ́ ni. Lájọ ogun alámọ̀ màmá máa. Skido Gbàkiri gbàkiri ń ta látakùn, idán gidi, idán gangan. Gaba èèyàn gaba sí. Idán gidi, idán gangan. Bó bá gbọ́ skido, bóyá bóyá mẹ́rẹ̀. Bó bá gbọ́ skido, bó bá gbọ́. Ṣé ni tó ń ṣe skido ló dé agbọ́ skido. Ṣé ni kò sá, ṣé ni kò mé, ṣé ni kò sá. Bíná jòkìjọ pé ha fọ̀nà sílẹ̀. Bíná jòkìjọ pé ha fọ̀nà sílẹ̀ dandan. Àtótó arére o. Bíná jòkìjọ pé ha fọ̀nà sílẹ̀. Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀. Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀. Ẹ paramọ́. Fọ̀nà sílẹ̀. Skido lóde. Ẹ fọ̀nà sílẹ̀. Skido lóde. Fọ̀nà sílẹ̀.
Ṣé Jamiu kan mò ń wò yìí? Ah ah, òun náà ni ojú mi ò ń tàn mí jẹ. Ah ah, lẹ́ni tá a rò pé jàgídíjàgan nìkan ló máa ń ṣe, aṣọ tún mọ́lẹ̀ bọ̀. Ah, ló wá ń fi ilé kéwú bojú. Ó ti dà, ó tiẹ̀ lówó nú èyí náà dá. Èmi kínní ni màá kó bọ̀, èmi ni màá kó bọ̀, kí n ṣáà ti rúru tèmi gbà kí n tè. Ah ah, Jamiu, ah, ó ti dà, ó ti dà, kò sí wàhálà.
Wọ́n ṣe gbé ní gbọ́, ẹ wọ́n ti rárá rárá o.
Àwọn olè ti wọlé o.
Ah, ọlọ́pàá, àwọn sùúrù láì mẹ́rin sẹ́ta náà.
Láti bò? Látàgbogbo police station ni. Bàbá ìlà wa mú. Officer, move him.
Ọmọdé kéwù mi ni. Ẹ kí ló ṣe? Kí ló ṣe?
Kí ló ṣe?
Ẹ bá mú fìlà, bá mú fìlà wá. Ẹ bá mú fìlà mi, lọ bá mú fìlà mi wá, lọ bá mú fìlà mi wá. Ẹ dúró dè mí, ẹ dúró mi. Bá mú fìlà. Fìlà, ẹ bá mú fìlà mi, fìlà náà.
Àwọn bàbá ti ń bá yín sọ̀rọ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹ mo ń bọ̀.
Bá ṣẹlẹ̀ tán, akànjẹ́jẹ́ mi mo jókòó. Ọ̀rọ̀ balẹ̀ kan balẹ̀. Kí ló wà nídìí ọ̀rọ̀ o? Báwo lèyí ṣe jẹ́ o? Ṣé bíbí tó fi yọ sí ló yẹ kó gbé, ló yẹ kó gbé. Jamiu, mẹ́wàá ń lọ lóde ayé o, ẹ̀wọ̀n mọ́ ènìyàn o. Àti àṣeyí sí o lóde ayé, lóde ayé o. Ta lẹni nínú ẹni o? Ta lènìyàn nínú ènìyàn?
Sọ o, ẹ̀sọ̀ la fi ń tẹpasẹ̀ ayé o. Ẹ̀sọ̀. Ilé ayé la o, mẹ́wàá ń ṣẹlẹ̀ gángan. Nílé ayé táwa, mẹ́wàá ń ṣẹlẹ̀. Nílé ayé táwa, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Nílé ayé táwa, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mo wí tó. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ tán, akànjẹ́jẹ́ mi mo jókòó. Ọ̀rọ̀ balẹ̀ kan balẹ̀. Kí ló wà nídìí ọ̀rọ̀ o? Báwo lèyí ṣe jẹ́ o? Ṣé bíbí tó fi yọ sí ló yẹ kó gbé, ló yẹ kó gbé. Jamiu, mẹ́wàá ń lọ lórí ayé o, ẹ̀wọ̀n mọ́ ènìyàn. Àti àṣeyí sí o, lóde ayé, lóde ayé o. Ta lẹni nínú ẹni o? Ta lènìyàn nínú ènìyàn? Skido, skido. Skido, skido. Skido, skido. Ilé ayé yìí gbẹ̀sọ̀ o. Ẹ̀sọ̀ la fi ń tẹpasẹ̀ ayé o. Ẹ̀sọ̀. Ilé ayé la o, mẹ́wàá ń ṣẹlẹ̀ gángan. Nílé ayé táwa, mẹ́wàá ń ṣẹlẹ̀. Nílé ayé táwa, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Nílé